Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín. Kò sáyè kíkí lọ títí lẹ́ni. Mo fẹ́ play voice note kan fún wa nípa àṣírí mi tuntun tú lórí ikú Mohbad. Ẹ listen sí voice note yìí.
Like I was saying, I was at the hospital that morning when Mohbad arrived. He came with one guy, the same guy that his video was trending on social media that was shouting, "Mohbad is dead, Mohbad is dead." And that's why I told you that that guy, he had a lot of questions to answer because he know a lot of things that Nigerians don't know. The same guy he came with, and he is the same guy that took him out of hospital. Now, I was at the hospital that morning when he arrived, and I even took a picture with him. I will send you the picture. I will send you the picture. So when he came, I was happy to see him. I requested if I can take a picture with him, and he said no problem. Though I noticed he looked so down, he was looking so down that morning. I was not happy initially because they gave me appointment, and I got there. I stayed there for almost an hour. They told me that the doctor is not around. So at the time, I got angry, and one of the nurses they came to like calm me down that the doctor will soon arrive. So while we were talking, Mohbad came in with the guy. So I saw him and instantly I was lightened up and I was like, "Ah, Mohbad, I used to listen to your song. I'm one of your fans. Can I please take a picture with you?" And he said, "Okay, no problem." So after taking this picture with him, he went inside. He went inside and I was sitting down at the reception there. I was just looking at the picture. Then after 20 minutes, after 15 to 20 minutes that he went inside, started noticing that they were just moving around. A lot of confusion. I couldn't understand. I noticed that they were trying to make call, they were trying to call some people, the nurses, they were just walking around. And something was not just right. So I had to like stand up. I needed to ask someone like what's going on because at the time I was even like kind of afraid that if I'm safe there. So I have to like I saw the nurse that was trying to like calm me down earlier. So I called her and I was like, "Ah, what happened?" She whispered to my ear that they gave Mohbad injection and he collapsed. So I was shocked. Mohbad, I wanted to shout. Before I know, even the nurse I was, because I wanted to like ask her, "Ah, what happened?" Before I know, she left me. So I was kind of confused. In that confused state, I was just standing around. Before I know, before my own very eyes, this same guy that came with Mohbad rushed him out of the hospital, shirtless, out of the hospital, and everything just happened so fast. Normally, okay, you gave a patient an injection and he passed out. At least the hospital will do something or try something to at least try to resuscitate him or try to do something. Even if he passed out or maybe he's confirmed dead, he's finally confirmed dead. Maybe the hospital will even be the one to even arrange properly to even take him to mortuary or so. But the guy with some nurses, they were the one that rushed this guy out hurriedly in my presence. And I was so confused. I was like, "What is going on?" I tried to ask questions, nobody answered me. And at the time, I later did not even take my injection that I went there to take. So, God, oh, God, oh, God, oh, this life. There's nothing in this life at all. There's nothing at all in this life. This is someone I saw. I saw him in my own eyes that morning. I saw him. I saw him. I took a picture with him. I saw him. I saw him. I saw him. This is why this thing is paining me. Wallahi. Wallahi. It's like, what? Before I know, I was still at the hospital. I was still at the hospital. I was still at the hospital when I heard the news that he was dead. And I so quick. These people did not even try to do anything safe. They did not even, in fact, these people, they did not try at all to help this guy. Like it was deliberate attempt. Oh God.
This life, this life. According to nǹkan tí ẹni tó sọ̀rọ̀ ní voice note yìí sọ, ó jẹ́ kó yé wa wípé òun wà ní hospital nígbà tí Mohbad àtọ̀rẹ́ ẹ̀ tó ń sunkún ní mọ́tò yẹn tí wọ́n dé, tó ń bá wọn ya fọ́tò, tó ń dẹ́ bá wọn ya fọ́tò. Definitely, definitely, case Mohbad worst nígbà tí wọ́n dé hospital yẹn. It was after àgbà tí wọ́n injected ní nǹkan yẹn ní system ẹ̀ dàrú tí wọ́n fi náà collapse. Then tí yẹn bá collapse, ṣé ẹ̀yin tẹ́ wà ní medical line, ṣé the next thing ni pé kí hospital yẹn dẹ̀ release immediately pé kí wọ́n lọ sí?
Wọ́n mo believe pé irú case yẹn máa ń padà la ọ̀rọ̀ ọlọ́pàá lọ. Even kò sí èèyàn tí nǹkan yẹn lè ṣẹlẹ̀ sí tí àwọn tó bá gbé ẹni bẹ́ẹ̀ lọ sí hospital tí wọn kì í involve police pé how come ẹni tá a gbé dé láàyè, ó sì jẹ́ òkú ẹ̀ la gbé kúrò lọ́dọ̀ yín. Wọ́n dẹ̀ lọ sí, wọ́n dẹ̀ involve ọlọ́pàá pé ah, agbéyàn dé hospital láàyè, òkú ẹ̀ ni wọ́n gbé jáde lórí pé wọ́n ní wọ́n inject ẹ̀ collapse, just like that. Now nǹkan kan ṣẹlẹ̀. Mo listen sí Àǹtí Tẹ́ni Ológo lẹ́nìí and she said àwọn kan threaten náà pé kò ń jáwọ́ lórí ọ̀rọ̀ case Mohbad. A few days back, I also released a video of Mama Esabod níbi tí ìyá náà ti ń sọ pé everybody were careful lórí ọ̀rọ̀ Mohbad. This morning, I was watching Mama Kemi Olunloyo's video and the same thing ìyá yẹn náà sọ. She even mentioned Auntie Iyabo's name pé kó wà cautioned, kó caution ara rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mí ní àwọn kan fẹ́ fọwọ́ bo ìdájọ́ òdodo mọ́lẹ̀. Níbo là ń lọ ní Nàìjíríà? Tí a bá ṣeré lè sí igi tútù, ẹjọ́ igi gbígbẹ wa ń kọ́. Ó mì pé tí a bá tètè dìde ká sòótọ́, àfàmọ́ káwọn alágbára ẹ̀ má kà máa mú àwọn èèyàn lórí títì ká máa ṣe wọ́n bó ṣe wù wọ́n, pé torí pé àwọn lágbára, àwọn nípò, àwọn ní dúkìá, àwọn lówó. Just imagine. Even Aunty Auto Bola, àwọn náà sọ àwọn nǹkan something similar like that nínú program wọn, to the extent that wọ́n ní àwọn kan ló threaten bàbá bọ̀bọ̀ yìí pé wọ́n gbọ́dọ̀ sin lálẹ́ ọjọ́ yẹn. Who are those people? Who are those people? Even mo tún gbọ́ pé kì í ṣe pé Nigerian police were aware about ọ̀rọ̀ yìí, gbogbo threatening, because even he said it in one of his video clips pé wọ́n arrest ń gbà àwọn kan arrest ń gbà kan tó yẹ pé 500,000 ló ń fi bail ara, and wọ́n dẹ̀ sọ fún pé ẹ̀yìn kò síbi tó lè lọ, kò sọ́lọ́pàá tó lè lọ bá, ọwọ́ àwọn máa bá ń bẹ̀. Ó mì pé ọlọ́pàá gan ò tó láti protect wa ní Nàìjíríà yẹn mọ́. Gbàtú yẹ pé àwọn ọlọ́pàá tó yẹ pé àwọn kankan máa pè láti Àbújá ni pé nǹkan báyìí la fẹ́ kó o ṣe, tó bá ti fẹ́ ká sọ bọ́ lọ́rùn ẹ̀ or tó bá fẹ́ lose family ẹ̀. So where are we going in this country? Where are we going in this country? Kò sófin, kò sí ààbò nínú mọ́tò nígbà tí bọ̀bọ̀ tó sọ pé ọ̀rẹ́ mo bá dìde, mo bá dìde kú. Even ìjọ tí mo rí fídíò yẹn, mo kàn ń lọ pé ah, ẹni òkú, because ẹni tó bá kú máa ń dára lẹ̀ ni. Tá a bá wọ ọwọ́ ẹ̀ tó gbé sókè gbèrí yẹn, ọwọ́ yẹn kò dá ọwọ́ yẹn sílẹ̀. Ọ̀dẹ̀ ń sọ sunkún pé ó ti kú. Even tẹ́ bá wo bí ọrùn ẹ̀, ó sì mí. Ó mì pé báyà ó wà ní coma ni or kó wà unconscious. Ẹ̀dẹ̀ ẹ wo voice note, ẹ gbọ́ tẹ́ gbọ́ nínú voice note yẹn, tẹ́ni ẹ sọ pé ó yà òun gan lẹ́nu pé ah, ẹni tó wọlé ń sìn wúrúwúrú, wọ́n declare pé ó collapse, then the wúrúwúrú wọ́n gbé jáde, wọ́n ní wọ́n fẹ́ lọ sí. Ah, just as in, it was just like a drama. Ẹ jọ̀ọ́, I'm begging the entire Nigerians, please, mo fi ìkúnlẹ̀ abiyamọ gbogbo wa, ẹ jẹ́ ká fight for justice, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹjà fún ìdájọ́ òdodo yìí. Amẹ́ríkà fi dá àwọn tó ń sọ̀rọ̀ lórí social media nìkan. The who is who in our society should come to this thing. If you are a Christian, if you are a Muslim, if you are Igbo, Hausa, any tribe tó bá jẹ́, ẹ jẹ́ ká jà fún ìdájọ́ òdodo yìí. Torí tẹ́ ọ bá jẹ iṣẹ́ lè gbé, wọ́n á tún ṣe míì. Wọ́n wá múlẹ̀ ayé nira fún gbé, wọ́n á múlẹ̀ ayé nira gbé fún àwọn ọmọ mẹ̀kúnnù. Tí bọ́mọ yìí ṣe ní ògo tó, bó ṣe ní òkìkí tó, bó ṣe mọ èèyàn tó, tí irú nǹkan báyìí báyìí dẹ̀ tó lè ṣẹlẹ̀ sí, kí ni ọmọ aláìlẹ́bí aláìlára fẹ́ ṣe? Kí ni ọmọ aláìníyàn fẹ́ ṣe? Now, gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, I'm not talking about those bloggers tó pé tí wọ́n their own is just kankan post rárá o. I'm talking about Àwọn bloggers tó jẹ́ pé wọ́n investigate undergroundly, tá a dẹ̀ ń wá síta, tá a wá ń leak ẹ̀ fẹ́yìn èèyàn kẹ́ lè mọ nǹkan tó ń lọ, kọ́ má bàa ráyè fọwọ́ bò dájú òdodo mọ́lẹ̀. I have a sister that called me pé ẹ ṣé mo mọ̀ pé àwọn people yìí, wọ́n lè ní àwọn èèyàn síbi tó wà yẹn tí wọ́n máa monitor ẹ kiri. And I told her, bá ti wáyé pé páàrí láàrí gbogbo àwọn ò lè a kàn lè sọ pé ẹ torí pé à ń bẹ̀rù, à ń bẹ̀rù, à ń bẹ̀rù, à ń bẹ̀rù, káyé dẹ̀ máa bàjẹ́, káyé dẹ̀ máa bàjẹ́, káyé dẹ̀ máa bàjẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà ò yé mi mọ́, ẹ̀rù èèyàn ń bà mí, ò yé mi mọ́. I still remember my humble self. This is Adeomade. Help me to share the video and don't forget to subscribe to my YouTube channel, Adeomade. Bye.